Ṣé ladies and gentlemen, ẹ̀yin fans mi, ẹ má bínú. Wọ́n ní Koko Zaria lórúkọ lákè yẹn, ṣé ń gbọ́? Wọ́n ní Koko Zaria ni. Ẹ wọ́n á sì gbé síra wọn ni. Olúọmọ nìkan lè mí mọ̀, Olúọmọ nìkan ni superstar. Àwọn yẹn mi ò mọ̀ wọ́n, ọ̀gá ló fún wọn lórúkọ, mi ò mọ̀ wọ́n. Tàbáṣẹ́gò, ẹ má bínú ọ̀gá mi o. Tàbáṣẹ́gò, mi mọ̀ pé kò ń ṣẹ̀yìn o. Kọ́lọ́ má jẹ́ ká bó lórí burúkú tó ní o. Koko Zaria, àwọn ìyàwó níyàwó ló ti fẹ́ẹ̀ tó tán. Aláyé bàjẹ́ tó yẹ ló ṣe ní kókó, ó kọ̀ wọ́n gbọ̀n lásán ni. Àná ọmọ mi sẹ́, ọmọ mi wọ́n ń yí ẹ̀. Koko Zaria ń gbọ́ lé lórí, ó tún dóye ẹ̀. Ẹ sọ fún pé kó ní kí ìyá ọmọ kó gbọ́mọ lọ fọ́mọ ọmọ o. Ẹ jọ̀ọ́ o, ó yẹ kó yé yín o. Ẹ má máa gbọ́wọ́ lórí ọmọ mi o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èmi ni mo nà ọmọ. Give me my son, that's all. Koko Zaria, ó ti lọ bẹ́ẹ̀ yẹn. Ṣètò yà fẹ́ sọ̀rọ̀ à, ó ní tí wèrè bẹ́ẹ̀ yẹn o. Ẹ wá ọ̀tọ̀ láyè, ọ̀tọ̀ lọ̀rọ̀. Ọmọ mi ṣògùn owó o. Ìfakóredé ló ń gbé dání òǹdóyè ọmọ òtún. Ṣé wọ́n ló bímọ? Ìwọ ni bàbá ọmọ ni ẹ̀tún ń ṣe nání. Ẹ ra bisikíìtì fọmọ náà kẹ́ ẹ tó dóye ẹni tẹ́ bá nídìí àyè ẹ bá fẹ́ ẹni kó gbọ́mọ lọ fún bàbá ẹ̀ kọ́ ẹ lè free, kọ́ ẹ lè máa dóra yín. Gbogbo bá yín dún àwọn ìyàwó ìyàwó lọ́nláì ẹ ẹ sàn ọmọ tó mú yín lẹ̀ yàrá yà yín tó bá mú yín wá tàfà. Èmi ò fọ́ fún ìyá ẹ̀. Ṣé mo kí ẹ rí àbí ní ó sòdì ẹ̀kọ́ mo fẹ́ nà ya ẹ̀ ọ̀la ń pé yáàdì ó fún mi yáàdì tó pọ̀ ní tí bá mú ya ọlọ́gàá ló jẹ́, ọlá MC ló ń jẹ́ o. Èmi màá fọ́ fẹ́ níbọ̀dì, Ọlọ́run nìkan lèmi fọ́ fún. Tí bá ti mú ya èmi mọ̀ ń pa ẹ̀dọ́ mi padà. Ẹgbẹ́ mọ fọlọ́mọ o. Ẹ má fọmọ mi ṣògo owó o. Ẹ má gbọ́wọ́lé lórí o. Ṣáà ẹjọ́ torí Ọlọ́run, ajé ló wà lọ́dọ̀ yín yẹn. Tẹ bá sọ ibùkún, ibùkún máa ṣe yín, ẹ máa lọ́ọ̀sì. Àwọn máa ní kó mú yín lọ́wọ́. Àbẹ́yàwó ẹ nílé rìn. Àwọn ọmọ ẹ náà máa ń sọ fún àwọn ọmọ ẹ náà máa ń sọ fún àwọn ọmọ fòbò ṣẹ̀sìn fòbò táwọn ẹni. Ẹ̀yin náà wò ń sìn, wọ́n ń dún ẹ̀wọ̀n lè ra aṣọ Òṣòdì àǹkárá, ó lé àǹkárá, they cannot buy for you. Ó fòbò ṣẹ̀sìn lọ́dọ̀ Koko Zaria. Ẹ̀ domindo ẹ̀ is not a barrier. Òun ẹ̀ sàn bọ̀ kí ló lọ́ fi ṣòbò ṣẹ̀sìn wọ́n á tiẹ̀ fún ẹ lákàá máa pákéjì ẹ̀. Ìyàwó ilé lọ́mọ àǹkárá fún olóṣòkì ń wá àǹkárá. Ẹ̀ ẹ̀ sàn ẹjọ́ torí Ọlọ́run o. Èmi ò dó mọ́ mi ìfẹ́ mọ́ bọ̀. Ẹ bá mi gbọ́mọ mi nà mí gẹ́ pikin o. Ẹ gbọ́mọ fọlọ́mọ. Níjọ́ tí àṣẹ ọtún tọmọ ẹ bá tún post ṣé ẹ bá post ọmọ mi olórí búkú Koko Zaria máa ń comment. Ṣé ìyá ẹ ló lọmọ ni? Ògùn fẹ́ pa ẹ́ sá kókó. Tó bá mú ya ẹ sọ́wọ́, tí bá mú ya ẹ sọ́wọ́, gbogbo ojú ẹ, gbogbo ẹnu ẹ máa ní kókó. Màá ń nà ya ẹ fọ́lójú ọ̀gbẹ́ni mi mọ́ pa o. Tẹ bá ṣèkọ̀ kọ́kọ́ ṣèkọ̀, tẹ bá yìn kọ̀ kọ́kọ́ yìn kọ̀, ọmọdé kan làwọn àbókù fẹ́ pa ẹ́. Ìwọ kókó dóyàwó níyàwó Nàìjíríà Limited ó ní jẹ́yàn.